Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún ẹ̀yin látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó èyí tó wà nínú ìròyìn náà. Àwọn ọmọ Yorùbá kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti jókòó ṣe ìpàdé pọ̀ báyìí lórí òmìnira ilẹ̀ Yorùbá. Bákan náà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bínú tán báyìí fa kòmóòkun ọ̀rọ̀ yọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ṣe fọwọ́ sí kí àwọn ẹgbẹ́ VGN kan máa gbé ìbọn tí wọ́n sì rọ́wọ́ tó àwọn tí ó jẹ́ Àmọ̀tẹ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan. Bákan náà sì tún rèé, àwọn kan ti fi léde báyìí wípé ó ṣeé ṣe kí ìjọba lẹ́yìn tó ń bẹ ní àwọn apá gúúsù nílẹ̀ wa Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìjọba àpapọ̀ lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Àmọ̀tẹ́kùn o. Àtúgbọ́ báyìí wípé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé àwọn ti ṣetán báyìí láti dí gbogbo ojú náà pa gángan ní tí àjọ ASUU bá kọ̀ láti padà sẹ́nu iṣẹ́. Àwọn agbésùmọ̀mí kan ló mà tún ti ya bo ojúnà kan ní ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti jí olóyè méjì nínú ẹgbẹ́ òṣèlú APC kan lọ. Bákan náà sì tún rèé, ní ìpínlẹ̀ Ògùn, àwọn agbésùmọ̀mí ti padà fi ọlọ́pàá bíi mẹ́ta kan sílẹ̀ lẹ́yìn tí wọ́n jí gbé ní àná. Bákan náà sì tún rèé, àwọn òṣìṣẹ́ So Safe Corps kan mà ti fi ọwọ́ òfin báyìí mú àwọn olè bíi mẹ́rin kan ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ torílẹ̀-èdè Kenya kan mà ti sọ wípé kí wọ́n máa gbé ọ̀kan lára àwọn tí wọ́n jọ fọwọ́ sòdí pàpàṣù pẹ̀lú Abba Kyari àti Hushpuppi lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ rèé jẹ́jọ́. Bákan náà sì tún rèé, nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ orílẹ̀-èdè Algeria ìyẹn Belmadi ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ti ṣetán láti wípé òun kó àwọn agbábọ́ọ̀lù tó lè kàǹkà sòdí láti wípé òun dojúkọ ikọ̀ Super Eagles nínú aré tí wọn yóò tún gbá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tí ó jẹ́ ọmọ Yorùbá kan ló ti jókòó báyìí ṣe ìpàdé pọ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ̀rọ̀ lórí òmìnira ilẹ̀ Yorùbá. Àwọn ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Májìyàgbé, Oòduà People's Congress, New Era, Federation of Yorùbá Conscience pẹ̀lú ẹgbẹ́ tí a tún mọ̀ sí Oòduà Redemption Alliance àtàwọn míì ni wọ́n ti jókòó báyìí ṣe ìpàdé pọ̀ ní àná ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ̀rọ̀ lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà o. A gbọ́ wípé àwọn ẹgbẹ́ ọ̀hún ló jókòó báyìí láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ọ̀hún ló sọ̀rọ̀ wípé láti ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira lórí ni ó ti jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ni wọn ò ti gbádùn ilẹ̀ wọn o. Wọ́n tẹ̀wájú wípé láti ìgbà náà ni àwọn ọmọ Yorùbá ti kọ̀ láti fohùn ṣọ̀kan léyìí tó jẹ́ pé ó wá ń padà ń ṣe àkóbá ńláǹlà fórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ẹgbẹ́ ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní dédé àkókò tí wọ́n ń ṣe ìsàmìsí ayẹyẹ ti ogun Kírìjì léyìí tó jà lọ́dún díẹ̀ sẹ́yìn o. A gbọ́ wípé ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àwọn ẹgbẹ́ náà, ìyẹn Dókítà Victor Taiwo, ló padà fọ̀rọ̀ náà léde wípé ó pọn dandan báyìí kí àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní fìmọ̀ ṣọ̀kan láti rí i pé wọ́n padà gba òmìnira ilẹ̀ Yorùbá. A gbọ́ nínú ìròyìn léyìí tí wọ́n fi léde wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti gbójú kúrò nínú gbogbo ìyà léyìí tó ń jẹ àwọn ọmọ Yorùbá nílẹ̀ yìí. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí títí pa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ léyìí tó jẹ́ ti Oòduà, léyìí tó jẹ́ pé ẹni tí ó jẹ́ bàbá tẹ́lẹ̀ rí fún àwọn ọmọ Yorùbá, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Gbé kalẹ̀. Ó tẹ̀wájú wípé báyìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ló wá ń lọ sí ìlú Àbújá láti lọ gba ìhun tó yẹ pé wọ́n nílò láti jẹ́ kí àwọn ìpínlẹ̀ wọn dàgbàsókè o. Ẹlòmíì tóun náà tún jẹ́ olóyè láàrin àwọn ọmọ Yorùbá, ìyẹn Olóyè Owólabí Ọládẹ̀jọ náà fi ọ̀rọ̀ léde báyìí wípé àkókò ti tó láti rí pé àwọn ọmọ Yorùbá wọ́n gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re mà ti sọ̀rọ̀ báyìí fa kò mú òkun ọ̀rọ̀ yọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti fọwọ́ sí wípé kí àwọn VGN kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina máa gbé ìbọn, ṣùgbọ́n tó kọ̀ láti gbà kí àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn máa lòbọn nílẹ̀ yìí o. Ẹgbẹ́ náà ló sọ̀rọ̀ náà jáde látọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ tòun ti alukoro, ìyẹn Jàre Àjàyí, wípé irúfẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà gbé yìí gan ló ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ ni wọ́n ń fì síbì kan ju bì kan lọ. Wọ́n tẹ̀wájú wípé ìjọba àpapọ̀ kò tún mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó ní ṣe pàtàkì àti ohun tó yẹ pé àwọn yóò máa dùn sí. Wọ́n pé ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ gbé láti rí wípé wọ́n gba àwọn tí a mọ̀ sí VGN kan láàyè lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina láti máa gbé ìbọn, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti gbà kí àjọ Àmọ̀tẹ́kùn lẹ́yìn tó yẹ kí wọ́n ti dá sílẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn o kí wọ́n gbé ìbọn, ló ṣe àfihàn wípé ìjọba ọ̀hún fì síbì kan ju bì kan lọ. Ó tẹ̀wájú báyìí wípé àwọn gbọ́ bẹ́ẹ̀ àwọn ti rí gbọ́ wípé àwọn tí ó jẹ́ ìjọba ìpínlẹ̀ Katsina náà ti jẹ́ kó àwọn èèyàn mọ̀ báyìí wípé àwọn ṣetán láti gba èèyàn tó tó bí 3,000 sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ ti gbà kí wọ́n máa lo ìbọn náà wípé àmọ́ Àmọ̀tẹ́kùn lè jẹ́ kí wọ́n ní ṣiṣẹ́ láti ọjọ́ pípẹ́ ní ìjọba àpapọ̀ kọ̀ láti fún wọn láàyè láti máa lo ìbọn náà. Wọ́n wá pé báwo gan ni àjọ Àmọ̀tẹ́kùn yóò ṣe láǹfààní láti kojú àwọn agbésùmọ̀mí lè jẹ́ pé wọ́n ń gbé ìbọn ńláńlá dání lè jẹ́ pé ó sì ju ti àwọn ẹlòmíì lọ. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn Àmọ̀tẹ́kùn ò ní láǹfààní láti kojú àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà pẹ̀lú ọwọ́ lásán. Nínú ìròyìn náà ni àtúnrí gbọ́ báyìí wípé àwọn tí ó jẹ́ lọ́gàálọ́gàá nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún padà tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde wípé yóò dá kí ìjọba àpapọ̀ tètè wá nǹkan ṣe sí, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ náà ó ṣeé ṣe kí àwọn agbésùmọ̀mí tún máa pọ̀ nílẹ̀ yìí sí láì rí ẹnikẹ́ni lè jẹ́ pé yóò fi owó òfin mú wọn. Àwọn kan tí a mọ̀ sí ẹnìkan ni wọ́n ti fọ̀rọ̀ léde báyìí wípé ó ṣeé ṣe kí àwọn gómìnà gómìnà ní apá gúúsù nílẹ̀ wa bẹ̀rẹ̀ sí ní gbé ìjọba àpapọ̀ ilé ẹjọ́ látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti gbà kí Àmọ̀tẹ́kùn kí wọ́n gbé ìbọn nílẹ̀ yìí. Ìròyìn ti léde báyìí wípé ó ṣeé ṣe kí àwọn gómìnà lè tó ń bẹ nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní bínú báyìí kí wọ́n sì gbé ẹni tí àwọn tí a mọ̀ sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ sílé ẹjọ́ látàrí bí wọ́n ti ṣe kọ̀ kí àjọ Àmọ̀tẹ́kùn kó máa lo ìbọn o. A gbọ́ nínú ìròyìn lẹ́yìn tí wọ́n fi léde wípé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ondo ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe gba àwọn tí a mọ̀ sí VGN kan láàyè ní ìpínlẹ̀ Katsina láti máa lo ìbọn ní ìpínlẹ̀ náà kojú àwọn agbésùmọ̀mí o. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ wípé àwọn kan lẹ́yìn tí wọ́n súnmọ́ gómìnà náà dáadáa ni wọ́n ti ń sọ̀rọ̀ léde báyìí wípé ó ṣeé ṣe kí gómìnà ìpínlẹ̀ Ondo tó ń ti àwọn gómìnà míì ní apá gúúsù nílẹ̀ wá gbé ìjọba àpapọ̀ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti kọ̀ báyìí láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ni wọ́n fún ní ìgbà àti ohun tí ó yẹ kí wọ́n fún wọn. Wọ́n tẹ̀wájú wípé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ wípé ó fi àyè sílẹ̀ wípé ohun tí ẹ bá ṣe fẹ́ nìkan nìkan ṣe fẹ́ lòmíì o. Wọ́n pé àwọn gómìnà gómìnà níbi ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó tó ń ti Èkìtì lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ní àwọn tó jẹ́ àjọ Àmọ̀tẹ́kùn lábẹ́ wọn, tó jẹ́ pé ó ṣeé ṣe báyìí kí wọ́n gbé ìgbésẹ̀ náà nípa gbígbé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo ìbọn AK-47 náà. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àbúradà NANS ti sọ̀rọ̀ síta báyìí wípé àwọn ti ṣetán láti rí wípé àwọn tí gbogbo ojú náà pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àgbọ́ báyìí nínú ìròyìn lẹ́yìn tó wà léde Wípé ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Abubakar Tafawa Balewa ní ATBU ló ti ń sọ̀rọ̀ léde báyìí wípé àwọn tí àwọn jẹ́ NANS ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn ṣetán báyìí láti rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní máa dí àwọn ojúnà ojúnà lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé ẹni tí ń ṣe Usman Abubakar lẹ́yìn tó jẹ́ ààrẹ pátápátá fún ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Abubakar Tafawa Balewa lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti pa sọ̀rọ̀ síta báyìí wípé àwọn yóò rí wípé àwọn dí gbogbo ojú náà pátápátá lẹ́yìn tó ń bẹ lóde. Ó sọ̀rọ̀ náà jáde ní àná ní ìpínlẹ̀ Bauchi o. A gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ibi tó ti ń sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tó wà nílé tó sì jẹ́ wípé wọ́n ti ń pẹ́ńlé jù. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ní láǹfààní láti lọ fún àgùnbánirọ̀ mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe kọjá iye ọjọ́ orí lẹ́yìn tí àjọ NYSC ọ̀hún pè fún o. Ó tẹ̀wájú wípé kódà ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní láǹfààní láti ṣe iléeṣẹ́ ìjọba látàrí pé kíni ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì máa padà kọjá iye ọjọ́ orí lẹ́yìn tí iléeṣẹ́ ìjọba àpapọ̀ ń béèrè fún. Ó tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí àjọ ASUU tó ń ti ìjọba àpapọ̀ lẹ́yìn tó yẹ pé wọ́n ń jà báyìí báyìí ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni àwọn ọmọ wọn kò sí ní ilé ẹ̀kọ́ lẹ́yìn tó jẹ́ ilé ẹ̀kọ́ ìjọba nílẹ̀ yìí o. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó jẹ́ pé wọ́n ti kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn ọmọ wọn tòun ti akẹ́kọ̀ọ́ wọn báyìí lọ sí òkè òkun láti lọ́ọ́ máa rí kàwé sí i. Àwọn agbésùmọ̀mí kan mà ti dédé yabo ọkọ̀ akọ́wọ́rìn ti ẹgbẹ́ òṣèlú APC kan báyìí níbi tí wọ́n ti jí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bíi méjì gbé nínú ẹgbẹ́ òṣèlú náà o. A gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ṣàtidédé yabo ojúnà kan tá a mọ̀ sí Kaduna Kafanchan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna o, níbi tí wọ́n ti jí àwọn méjì tó yẹ kí wọ́n lẹ́nu lọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gbé. A gbọ́ nínú ilé tó wà lóde báyìí wípé ní ọjọ́ Thursday, ìyẹn ní ojúnà tí a mọ̀ sí Tasha Ice ní ìjọba ìbílẹ̀ Kajuru ló jẹ́ wípé àwọn atiláwí yìí ṣe ìkọlù sí. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ olóṣèlú ọ̀hún ni wọ́n ń padà bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n lọ síbi kan tí a mọ̀ sí Kafanchan níbi tí wọ́n ti lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí adarí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà o. A gbọ́ báyìí wípé lẹ́yìn rẹ̀yìn ni àwọn agbésùmọ̀mí ọ̀hún yabo ojúnà jẹ́ pé àwọn ọkọ̀ bíi márùn-ún sì ń lọ o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Nínú ìwé ilé tí wọ́n wà lóde báyìí, wọ́n sọ wípé àwọn kan padà gba ìyà ọta ìbọn sára tó sì jẹ́ pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà jí méjì gbé nínú àwọn olóṣèlú náà. A gbọ́ wípé inú mọ́tò ọ̀hún kọ́ ni Sẹ́nitọ̀ Uba Sani wà o. A gbọ́ wípé Sẹ́nitọ̀ Uba Sani ọ̀hún òun gan ló jẹ́ ọmọ oyè sí ipò gómìnà lábẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ náà o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ wípé àwọn méjì kan ló jẹ́ wípé wọ́n ti padà jí gbé báyìí ní ìpínlẹ̀ náà. Àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ni wọn ò tí ì pè báyìí bóyá wọ́n fẹ́ gbọ́n kóhun àbí wọn ò ní gbà á. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Mohammed Jalige, ni ó ti kọ̀ báyìí láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ má gbàgbé bákan náà láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tún máa lọ, ẹ gbọ́ àwọn kókó lè tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan mà ti ṣe ìpàdé pọ̀ báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jókòó sọ̀rọ̀ lórí òmìnira ilẹ̀ Yorùbá. Bákan náà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bínú tán báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbé ìbọn tó ń ta àwọn nǹkan míì fún àwọn tó jẹ́ fìjìláńtẹ́ kan lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina. Bákan náà sì tún rèé, àgbọ́ wípé ó ṣeé ṣe káwọn gómìnà gómìnà lẹ́yìn tó ń bẹ lápá gúúsù nílẹ̀ wa bẹ̀rẹ̀ sí ní gbé ìjọba àpapọ̀ relé ẹjọ́ lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Àtúmọ̀wá fún yín wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti padà ṣe ìkọlù báyìí sí ọkọ̀ akọ̀wọ́rìn àwọn olóṣèlú ti All Progressives Congress APC. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn ìtààmú wa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi.
Títí gbà míì tá a tún máa fi tó ń tayọ̀ pàdé, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to be.